Ìṣe Àwọn Àpọ́stélì orí 23. Nígbà tí Pọ́ọ̀lù sì tẹjúmọ́ ìgbìmọ̀, ó ní, Ará, èmi ti ń fi gbogbo ẹ̀rí ọkàn rere lo ayé mi níwájú Ọlọ́run títí fi di òní yìí. Anania olórí àlùfáà sì pàṣẹ fún àwọn tí ó dúró tì í pé kí ó gún un lé ẹnu. Nígbà náà ni Pọ́ọ̀lù wí fún un pé, Ọlọ́run yóò lù ọ́, ìwọ ògiri tí a kùn lé ẹfun. Ìwọ jókòó láti dájọ́ mi ní gẹ́gẹ́ bí òfin, ìwọ sì pé kí a lù mí lí òdì sí òfin. Àwọn tí ó dúró tì í sì wí pé, Olórí àlùfáà Ọlọ́run ni ìwọ ń gàn. Pọ́ọ̀lù sì wí pé, Ará, èmi kò mọ̀ pé olórí àlùfáà ni, nítorí a ti kọ ọ́ pé, ìwọ kò gbọdọ̀ sọ̀rọ̀ olórí àwọn ènìyàn rẹ ní búburú. Ṣùgbọ́n nígbà tí Pọ́ọ̀lù ṣàkíyèsí pé apá kan wọn jẹ́ Sadusí, apá kan sì jẹ́ Farisí, ó kígbe ní ìgbìmọ̀ pé, Ará, Farisí li èmi, ọmọ Farisí, nítorí ìrètí àti àjíǹde òkú li a ṣe bá mi wíjọ́. Nígbà tí ó sì ti wí èyí, ìyapa dé láàárín àwọn Farisí àti àwọn Sadusí, àjọ sì pín sí méjì. Nítorí tí àwọn Sadusí wí pé kò sí àjíǹde tàbí áńgẹ́lì tàbí ẹ̀mí, ṣùgbọ́n àwọn Farisí jẹ́wọ́ méjèèjì. Ó sì di ariwo ńlá nínú àwọn akọ̀wé tí ó wà lí apá tí àwọn Farisí dìde, wọ́n ń jà, wí pé, Àwa kò rí ohun búburú kan lára ọkùnrin yìí. Kí sì ni bí ẹ̀mí kan tàbí áńgẹ́lì kan li ó bá sọ̀rọ̀? Nígbà tí ìyapa sì di ńlá, tí olórí ogun bẹ̀rù kí Pọ́ọ̀lù kí ó má bàa di fífàya lọ́wọ́ wọn, ó pàṣẹ pé kí àwọn ọmọ ogun sọ̀kalẹ̀ lọ láti fi ipá mú un kúrò láàárín wọn, kí wọ́n sì mú un wá sínú ilé olódi. Lí òru ijọ́ náà Olúwa dúró tì í, ó sì wí pé, Tújú ká, Pọ́ọ̀lù, nítorí bí ìwọ ti jẹ́rìí fún mi ní Jerúsálẹ́mù, bẹ́ẹ̀ ni ìwọ kò lè ṣàì jẹ́rìí ní Róòmù pẹ̀lú. Nígbà tí ilẹ̀ mọ́, àwọn Júù kan dìmọ̀lù, wọ́n fi ara wọn bú pé àwọn kì yóò jẹ, bẹ́ẹ̀ li àwọn kì yóò mu títí àwọn ó fi pa Pọ́ọ̀lù. Àwọn tí ó dìtẹ̀ yìí sì ju 40 ènìyàn lọ. Wọ́n sì tọ olórí àwọn àlùfáà àti àwọn àgbàgbà lọ, wọ́n sì wí pé, Àwa ti ń fi èpè ńlá bú ara wa pé a kì yóò tọ́ ohun kan wò títí a ó fi pa Pọ́ọ̀lù. Ǹjẹ́ nísinsìnyí kí ẹ̀yin pẹ̀lú àjọ ìgbìmọ̀ wí fún olórí ogun kí ó mú un sọ̀kalẹ̀ tọ̀ yín wá, bí ẹni pé ẹ̀yin ń fẹ́ wádìí ọ̀ràn rẹ̀ dájúdájú, kí ó tó súnmọ́ ìtòsí, àwa ó sì ti mú un láti pa á. Nígbà tí ọmọ arábìnrin Pọ́ọ̀lù sì gbúròó ìdènà wọn, ó lọ, ó sì wọ inú ilé olódi, ó sì sọ fún Pọ́ọ̀lù. Pọ́ọ̀lù sì pe ọ̀kan nínú àwọn balógun ọ̀rún sọ́dọ̀ rẹ̀, ó ní, Mú ọmọkùnrin yìí tọ olórí ogun lọ, nítorí ó ní nǹkan láti sọ fún un. Ó mú un, ó sì sìn ín lọ sọ́dọ̀ olórí ogun, ó sì wí pé, Pọ́ọ̀lù òǹdè pè mí sọ́dọ̀ rẹ̀, ó sì bẹ̀ mí pé kí èmi mú ọmọkùnrin yìí tọ̀ ọ́ wá, ẹni tí ó ní nǹkan láti sọ fún ọ. Olórí ogun fà á lọ́wọ́, ó sì lọ sí apá kan, ó sì bi í léèrè níkọ̀kọ̀ pé, Kí li ohun tí ìwọ ní sọ fún mi? Ó sì wí pé, Àwọn Júù fi ìmọ̀ ṣọ̀kan láti wá bẹ̀ ọ́ kí o mú Pọ́ọ̀lù sọ̀kalẹ̀ wá sí àjọ ìgbìmọ̀ lí ọ̀la, bí ẹni pé ìwọ ń fẹ́ béèrè nǹkan dájúdájú nípa rẹ̀. Nítorí náà má ṣe gbọ́ tiwọn, nítorí àwọn tí ó dènà dè é nínú wọn ju 40 ọkùnrin lọ, tí wọ́n fi ara wọn bú pé àwọn kì yóò jẹ, bẹ́ẹ̀ li àwọn kì yóò mu títí àwọn ó fi pa á. Nísinsinyìí wọ́n sì ti múra tán, wọ́n ń retí ìdáhùn lọ́dọ̀ rẹ. Nígbà náà li olórí ogun jọ̀wọ́ ọmọkùnrin náà lọ́wọ́ lọ, ó sì kìlọ̀ fún un pé, má ṣe wí fún ẹnìkan pé ìwọ fi nǹkan wọ̀nyí hàn mí. Ó sì pe méjì àwọn balógun ọ̀rún sọ́dọ̀ rẹ̀, ó sì wí pé, ẹ múra 200 ọmọ ogun sílẹ̀ láti lọ sí Kesarea, àti 70 ẹlẹ́ṣin, àti 200 ọlọ́kọ̀ ní wákàtí kẹta òru. Ó sì wí pé kí wọ́n pèsè ẹranko, kí wọ́n gbé Pọ́ọ̀lù gùn ún, kí wọ́n sì lè mú un dé ọ̀dọ̀ Fẹ́líksì baálẹ̀ lé àlàáfíà. Ó sì kọ ìwé kan báyìí pé, Klaudiu Lísíà sí Fẹ́líksì baálẹ̀ ọlọ́lá jùlọ, àlàáfíà. Àwọn Júù mú ọkùnrin yìí, wọ́n sì ń pète àti pa á. Nígbà náà ni mo dé pẹ̀lú ogun, mo sì gbà á lọ́wọ́ wọn nígbà tí mo gbọ́ pé ará Róòmù ní í ṣe. Nígbà tí mo sì ń fẹ́ mọ ìdí ọ̀ràn tí wọ́n fi sùn sí, mo mú un sọ̀kalẹ̀ lọ sí àjọ ìgbìmọ̀ wọn, ẹni tí mo rí pé wọ́n ń fi sùn nítorí ọ̀ràn òfin wọn, bẹ́ẹ̀ ni kò dá ọ̀ràn kan tí ó tọ́ sí ikú àti sí ìdè. Nígbà tí a sì ti sọ fún mi pé wọn ó dènà de ọkùnrin náà lọ́gán, mo sì rán an sí ọ. Mo sì pàṣẹ fún àwọn olùfisùn rẹ̀ pẹ̀lú láti sọ ohun tí wọ́n bá rí wí sí i níwájú rẹ. Nígbà náà li àwọn ọmọ ogun gba Pọ́ọ̀lù, wọ́n sì mú un lí òru lọ sí Antipatri, gẹ́gẹ́ bí a ti pàṣẹ fún wọn. Níjọ́ kejì, wọ́n sì jọ̀wọ́ àwọn ẹlẹ́ṣin láti máa bá a lọ, wọ́n sì padà wá sínú ilé olódi. Nígbà tí wọ́n dé Kesarea, tí wọ́n sì fi ìwé fún baálẹ̀, wọ́n mú Pọ́ọ̀lù pẹ̀lú wá síwájú rẹ̀. Nígbà tí ó sì ti ka ìwé náà, ó béèrè pé ará ilẹ̀ wo ní í ṣe. Nígbà tí ó sì gbọ́ pé ará Kìlíkíà ni, ó ní, èmi ó gbọ́ ẹjọ́ rẹ nígbà tí àwọn olùfisùn rẹ pẹ̀lú bá dé. Ó sì pàṣẹ pé kí wọn kí ó pa á mọ́ ní gbọ̀ngàn ìdájọ́ Hẹ́rọ́dù.